Ganduje lẹ́ ń wò yẹn o, níbi tó ti ń kó dọ́là sápò. Ganduje yẹn, gómìnà àná ní Kano State, ó lẹ́ ń wò níbi tó ti ń gba rìbá tí wọ́n fi ẹ̀sùn kàn án nígbà tí ó wà ní ìjọba. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá bẹ́yìn yọ o, ìdí ìbọn lẹ́tùn gbà jáde. À ó lágbára, ọ̀rọ̀ ti délé ẹjọ́. Bẹ́ẹ̀ ni Fálànà ló wà nídìí ẹjọ́ yìí o. Yóò le, ọ̀rọ̀ yìí yóò le, yóò lẹ́yìn. Ṣùgbọ́n ká tó mọ̀ sọ̀lọ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Fálànà fúnra wọn.
Every Nigerian, apart from those who are covered by
Yàtọ̀ sí àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n ní ìdáàbòbò pẹ́pẹ̀pẹ́ kúrò lọ́wọ́ òfin,
can be arrested and
kò sí ẹni tí ọwọ́ ṣìkún òfin ò lè tẹ̀, Pàápàá jùlọ tí ẹ̀rí bá ti wà.
if there is evidence. What happened so far
Gbogbo ń tẹ́ ẹ rí tó ti ṣẹlẹ̀ yìí
cannot be said to be a abuse of any process. The process has not even begun.
Ẹnìkan kan ò lè sọ pé àtẹ ojú òun mọ́lẹ̀ o, nítorí pé àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ ẹjọ́ gan.
The immunity of the governor expired.
Kò sí ìdáàbò kankan kúrò lọ́wọ́ òfin fún gómìnà nígbà tó ti kúrò lórí oyè ní May 29.
Continue to enjoy immunity in perpetuity. That's not allowed under our law.
Kò sì sí nínú òfin Nàìjíríà wípé o lè mọ jẹ̀gbádùn ìdáàbòbò kúrò lọ́wọ́ òfin títí láéláé.
Invited.
O sì gbọ́dọ̀ jọ̀wọ́ ara rẹ nígbàkúgbà tí wọ́n bá fẹ̀sùn kàn ọ́ láti ṣe àfihàn wípé ọwọ́ rẹ mọ́.
And say because you have a
O sì lè wá síwájú ilé ẹjọ́ gíga àpapọ̀ nítorí wípé o ní ẹjọ́ tí o ti fẹ́ dáàbò bo iṣẹ́ ọwọ́ rẹ.
All your commissioners should not
Kó wá mọ̀ wá wípé òfin ò gbọ́dọ̀ mú ọ tàbí àwọn kọmíṣánná tó bá ọ ṣiṣẹ́, òfin ò gbọ́dọ̀ mú ọ.
Political lieutenant
Àwọn òjẹ̀lú tẹ́ ẹ jọ ṣiṣẹ́ pọ̀ tán tó bí ọgọgọ́rùn-ún níye
who number hundreds should not be invited. Should not be
ò fẹ́ kófin mú wọn, ò sì fẹ́ kán farahàn lé ẹjọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ẹ̀sùn ìwà ìbàjẹ́ tán ti fi kàn wọ́n.
That cannot be.
Ó wàá lè láǹtójú òfin mọ́lẹ̀ nítorí pé aránṣẹ́ sí ọ láti wá sọ tẹnu rẹ, láti tún orúkọ rẹ ṣe.
Clear your name.
A ò rú òfin nídìí eléyìí o.
It is if you are arrested illegally, you are detained that my learned friend can be justified.
Àtófin bá mú ọ lọ́nà tí ò yẹ, ìgbà yìí ló tó lè fẹ̀sùn kàn wá pé agbọ̀nà ìdákọ́ńkọ́ láti fòfin mú ọ.
But that has not happened.
Ṣùgbọ́n kì í ṣe ń tó ṣẹlẹ̀ rèé.
You see, only the rich are invited
Olówó àtọlọ́lá nìkan ni wọ́n mọ ránṣẹ́ pè.
Police and anti-graft agencies
Ìyẹn àwọn ọlọ́pàá àtàwọn ẹgbẹ́ tó ń lòdì sí ìwà ìbàjẹ́.
Are pounced
Ṣùgbọ́n tó bá jẹ́ mẹ̀kúnnù tàbí ẹni tí ò lórúkọ, wọ́n máa tẹ̀ wọ́n rì mọ́lẹ̀ ni.
Have you ever seen the EFCC parade the big men? They only parade Yahoo Yahoo boys.
Ǹjẹ́ o ti rí ibi tí DSCC tán ti mú àwọn olówó, àwọn ọlọ́lá? Àwọn ọmọ yahoo yahoo nìkan ni wọ́n mọ̀ ń mú.
It doesn't happen anywhere in the world. Please.
Nígbà tó lówó ò bá fẹ́ farahàn lé ẹjọ́, tó lóun ò fẹ́ kó fi mú un, kò lè ṣẹlẹ̀ ń bò míì ní gbogbo àgbáyé. Ó dá o, ẹ̀yin èèyàn wa ń lé ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì, ṣùgbọ́n a ní ká sáré fi fọ́nrán ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn gangan tí ọ̀rọ̀ fi délé ẹjọ́, ìyẹn gómìnà àná ti ìpínlẹ̀ Kano, ìyẹn ọ̀gbẹ́ni Ganduje. Ẹ̀sùn tán sì fi kàn náà ni wípé ó ń gba dọ́là, ó ń gba rìbá, ó fọwọ́ sí ìwà ìbàjẹ́ nígbà tí ó wà lórí oyè gẹ́gẹ́ bí gómìnà, ṣùgbọ́n kò sí lórí oyè mọ́ báyìí. Ìdí nìyí tí ẹgbẹ́ kan tí a mọ̀ sí PCACC, Public Complaint Anti-Corruption Commission, tí wọ́n ti wọ́ gómìnà náà ìpínlẹ̀ Kano lọ sílé ẹjọ́, tó sì jẹ́ wípé ọ̀gbẹ́ni Falana, Mr Falana, Fẹ́mi Falana ni wọ́n ṣe agbẹjọ́rò lòdì sí ọ̀gbẹ́ni Ganduje. Ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di wọ̀n, ṣùgbọ́n a ní ká fi fọ́nrán yìí hàn yín kẹ́ lè rántí, ká lè mú wá sí ìrántí yín fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ti gbàgbé. Fọ́nrán yìí jà rànràn yín gbà yẹn, òun náà lẹ́rí tí ó ń gba dọ́là tó ń kó bọnú àpò òun, tó ń kó sábẹ́ agbádá, ó ń gba owó rìbá. Ṣùgbọ́n èèyàn kan náà ló lu fídíò yìí, ló lù ú sí gbangba táyé. Ẹ rí bó ṣe rẹ́rìn-ín músẹ́, tínú rẹ̀ ń dùn nínú ìwà ìbàjẹ́, tó sì jẹ́ òun ni gómìnà nígbà náà, tí ó rò wípé ọwọ́ òfin ò lè tẹ òun, pé òun ga ju òfin lọ. Kò tí ì ṣàlàyé ntówó náà jẹ́ o. Ntán mọ́ ń ṣe rèé tí wọ́n bá ti fẹ́ jẹ́ kí òfin tètè mú àwọn, wọ́n máa gba owó yìí ní káàṣì ni, wọn ò ní jẹ́ kó gbanú báǹkì kọjá. Báyìí ó wá ń sá ìlà ìlò kiri, kò fẹ́ kí òfin gbé òun, kò fẹ́ kí òfin mú òun. Ṣùgbọ́n Fálànà ló wà ń di ẹjọ́ o. Bí ó ṣe wá yọ nínú eléyìí, ó kù sọ́wọ́ Ọlọ́run o. Àfi kó yá tètè ya túnra mú, nítorí pé àràbà túnra mú, odò ń gbárèrè lọ ni o. Ṣùgbọ́n gbogbo ayé náà ló ń sọ wípé èèyàn Tinubu ni. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí láìpẹ́ yìí, fìlà Tinubu ni gbogbo wọn ń wọ̀ káàkiri.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń béèrè wípé bóyá Tinubu ó wàá lè gbà kúrò lọ́wọ́ òfin kí ìwà ìbàjẹ́ rẹ̀ tó ti ṣe sẹ́yìn kó mọ̀ bá a kó bá a. Gbogbo wa là ń dúró la fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yóò já sí o. Ẹ̀yin èèyàn wá ń lé ọ̀rọ̀ lẹ́ti gbọ́n yẹn ò lẹ́nu Mr. Falana, Fẹ́mi Falana, tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ganduje nígbà tí wọ́n rí tí wọ́n sì fẹ̀sùn kàn án wípé kí ló ń fi dọ́là ṣe tí ń kó dọ́là sápò ládùúrò owó òun. Ọlọ́run ló mọ iye mílíọ̀nì tí dọ́là yẹn máa jẹ́ tí wọ́n bá ṣe pàṣípààrọ̀ ẹ̀ sówó Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti délé ẹjọ́ báyìí, kò sì sí kálọ kábọ̀ nínú ẹ̀ mọ́. Oníkálukú ní òrò tiẹ̀ kí ilé ẹjọ́ kan bá wọn dá sí i. Ṣùgbọ́n wọ́n ràn ẹ̀ rí wípé lẹ́yìn ọ̀rẹ́yìn náà, àwọn agbẹjọ́rò méjèèjì wọ́n ń bára wọn sí, wọ́n ń bá wọn sọ̀rẹ́, kò síjà ń kóòtù, oníkálukú rojọ́ rẹ̀ ni. Fálànà sì ti kan ojú abẹ́ǹkó wípé kò sí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kankan, ò kì í sì ṣe pé nítorí pé àwọn jẹ́ agbẹjọ́rò tàbí àwọn ń ṣiṣẹ́ òfin wípé àwọn fẹ́ gba ọ̀nà ẹ̀bùrú tàbí àwọn fẹ́ lo òfin láti fi mú Ganduje lọ́nà àìtọ́. Ṣùgbọ́n kó wá ro tẹnu ẹ̀, kó sì wá kó wá fọwọ́ ẹ̀ hàn wípé ọwọ́ òun rèé o, funfun nẹ́nẹ́ o, kí lòun fi adúrú dọ́là yẹn ṣe nígbà tó jẹ́ pé náírà là ń ná ní Nàìjíríà? Ó sì ṣòro kí a tó rí wípé èèyàn ńlá kan, olówó kan, bóyá òfin mú un ní Nàìjíríà. Bàbá Fálànà náà ti sọ, wọ́n tiẹ̀ sọ débi wípé àwọn èèyàn ńlá wọ́n kàn mọ́ ránṣẹ́ sí wọn náà ni, ṣùgbọ́n tó bá ti jẹ́ àwọn mẹ̀kúnnù, wọ́n máa ń tẹ̀ wọ́n rì mọ́lẹ̀ ni wípé kíákíá kí wọ́n tiẹ̀ lè mọ́ gbé wọn délé ẹjọ́ tí wọ́n fi máa gbé wọn lọ sí ẹ̀wọ̀n. Ẹ̀ ò ní bàbá wa ti sọ. Ṣùgbọ́n àwọn èèyàn náà wá ń béèrè, wọ́n ní pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà, tó sì jẹ́ wípé ẹ̀yìn Tinubu ni Ganduje wà nígbà ìgbà tó ń ṣe ìwọ́de fún election, tí wọ́n ṣe campaign, pé ṣe ló dúró lẹ́yìn Tinubu o, tó sì jẹ́ wípé láìpẹ́ láì jìnnà yìí làwọn èèyàn ti ń wò wípé bóyá òun ni wọ́n fi ṣe ṣíàmọ̀nù, ìyẹn alága pátápátá fún ẹgbẹ́ òṣèlú APC, lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ ọ̀gbẹ́ni tó wà ń bẹ̀ kúrò, wípé bóyá òun ni wọ́n máa fi ṣe. Àmọ́ bóyá tí ó bá di chairman pátápátá fún ẹgbẹ́ òṣèlú APC Nàìjíríà, bóyá òfin ó lè mú, bóyá òfin ò sì tún ní lè mú, bóyá kófin tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, kófin tètè gbé kó tó di wípé kó tó ti chairman pátápátá fún ẹgbẹ́ òṣèlú APC, wípé kó tó ti káwọ́ sẹ́yìn kó rojọ́ níwájú òfin. Kò dọ́rọ̀ ẹ bá ṣe ń lọ, àjọmọ̀ rí náà ni ò lábẹ́ mú wa ló wà. Òfin tó tó gbogbo ẹ̀ náà ni a ṣe tá a sì mọ̀ mú wa fún yín, nítorí pé fọ́nrán yìí ti pẹ́, ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ nígbà tí ó wà lórí oyè. Ṣùgbọ́n wọ́n ní bí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀, wọ́n sì ní bí irọ́ bá lọ lógún ọdún sàn kan náà báyìí ni òdodo mọ́ lè bá tí ó sì tún jù ú lẹ̀ tí ó fi ṣẹlẹ́yà. Ká mọ̀ wò bóyá òdodo ó fojú hàn nínú ọ̀rọ̀ yìí, àbí bóyá wọ́n tún lù mọ́ inú òkùnkùn náà ní mọ̀ṣẹ̀mọ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwọn oníye sọ tiwa o, á mọ̀ mú wá fún yín, á sì mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí olódodo ṣe wà nílùú, bẹ́ẹ̀ náà ni àwọn òpùrọ́, àwọn oníwà ìbàjẹ́ náà tiẹ̀ pọ̀ ju àwọn olódodo lọ. Báwo wá ni olódodo ṣe fẹ́ káyé já láàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òpùrọ́ àti àwọn oníwà ìbàjẹ́ yìí? Ṣùgbọ́n èmi mọ̀ wípé bí mọ̀rìwò ṣe ń ṣẹ̀ṣọ́ ní àárín ẹ̀gún, bẹ́ẹ̀ ni olódodo àti olótìtọ́ ṣe máa yàn tó máa yanjú láàrin àwọn òpùrọ́. Nàìjíríà sì máa dáa o. Ẹ má jà sọ gbàgbọ́ nù, ẹ má jà sọ ìrètí nù. Lọ́jọ́ kan ọjọ́ kan, oníṣẹ́ ìbàjẹ́ wọ́n kéré ẹ, bẹ́ẹ̀ lolódodo náà ó kéré iṣẹ́ ọwọ́. Ìwọ tó wá ń wò míì náà lábẹ́ bó tilẹ̀ wù kórí, ibo ni wọ́n ti jọ́gà o? Ṣé ìwà àbàjẹ́ ò sí lọ́wọ́ tiẹ̀? Ṣé ìwà dáadáa ni ìwọ ń wù? Nítorí pé kó tó lè ran ẹnì kejì lọ́wọ́ láti yọ ìpín ojú rẹ̀, kọ́kọ́ yọ ìpín ojú tiẹ̀ náà. Ẹni tí ó bá sì fúnni ní aṣọwọ̀, tí ó bá dá ẹ̀wù fúnni, ọrùn rẹ̀ là á kọ́ wò ó. Ìwọ tó ń bú àwọn olóṣèlú, tó ń bú àwọn olórí, ìwọ náà ń kọ́ níbi tí ìwọ náà ti ń ṣolórí. Ṣé ìwà àbàjẹ́ òkun ọwọ́ rẹ̀? Owó tí ìwọ náà fi kọ́lé òun, tó fi ra mọ́tò, ṣé kì í ṣe wípé o lu orí àwọn èèyàn pọ̀ náà ni? Owó àwọn òṣìṣẹ́ rẹ tó yẹ kó san àti oríṣiríṣi àwọn èèyàn, ojúlówó owó tó yẹ kó san fáwọn òṣìṣẹ́, ṣé kọ́ ló sọ wọ́n di contract staff tó ń gba ìdajì owó wọn? Ah, ó dáa, Ọlọ́run ó rẹ́jọ́ dá o. Ṣùgbọ́n kí ẹjọ́ tó dọ́dọ̀ Ọlọ́run, kó má bàa bàjẹ́, ilé ẹjọ́ gíga náà àwọn náà ó dáa. Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí ilé ẹjọ́ gíga lè dá o níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé, nítorí wípé àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn tó lẹ́ẹ̀kan Nàìjíríà, wọ́n gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu mọ́. Ṣébí kan ló ṣẹlẹ̀ lẹ́nu àná sóní tí DSS mú Emefiele? Ṣé bó lówó ní, ṣe bó lọ́lá ní, ṣe bó lẹ́sìn lẹ́ẹ̀kan? Àwa náà la sì ń wá là ń lépa wípé ẹni bá ti wà ń di ìbàjẹ́, kò sí bó ṣe lówó tó, kí òfin mú un. Ṣùgbọ́n ṣé bí òfin ṣe fẹ́ mọ́ ṣiṣẹ́ rèé? Wọ́n ti ẹ̀gbọ́ràn sófin lẹ́nu mọ́, torí wípé kóòtù ti ní kí wọ́n béèlì ẹ̀ pẹ̀lú ₦20 million àti àwọn nǹkan míì náà tó bá ti ní àmúyẹ rẹ̀. Ṣùgbọ́n DSS kọ̀ o, wọ́n tún fẹ́ tún mú, wọ́n tún fẹ́ tún gbé, wọ́n tiẹ̀ tí ì filẹ̀, wọ́n tiẹ̀ tí ì filẹ̀. Ṣùgbọ́n òun náà ti jẹ́jọ́, ó ti farahàn, ó ti káwọ́ sẹ́yìn níwájú ilé ẹjọ́, ó sì ti sọ wípé òun ò guilty, pé òun ò ṣẹ̀ o, Ó plead guilty, ó rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ wípé òun ò dẹ́ṣẹ̀ tí wọ́n lòun ṣẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la sì ń rò wípé kì í ṣe ẹjọ́ tí ìjọba fi gbé gangan lákọ̀ọ́kọ́ rèé. Ẹjọ́ tí ìjọba fi gbé ni wípé wọ́n ní ó ń da ìlú láàmú, ó wà nínú àwọn tí wọ́n ń ṣe agbátẹrù àti àtìlẹ́yìn fún àwọn oníjàǹdùkú tí a mọ̀ sí terrorist. Ṣùgbọ́n ṣàdédé la gbọ́ tí ẹjọ́ yí bírípò bírípò tí wọ́n ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kọ́ òun wò pé wọ́n bá àwọn nǹkan olóró ìjà, àwọn ìbọn nǹkan kan ni wọ́n bá nínú ilé rẹ̀ tí kò sì ní láísẹ̀nsì yẹn, ìwé tó tọ́ tí láti fi máa lo irú nǹkan báwọn. Wọ́n ní kò ní, wípé ibo ló ti rí, ó sì ní òun ò mọ̀ ń pa ẹ̀. Ibi tẹ́jọ́ bá dé á jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti ní kí wọ́n fi ilẹ̀ o, pé kó sanwó ìtanràn, kó sanwó bẹ́ẹ̀lì, ìyẹn ₦20 million àtàwọn àmúyẹ nǹkan míì ẹ̀. Ṣùgbọ́n DSS kọ̀, wọ́n fárígá, wọ́n yarí pé àwọn ò ní filẹ̀ o. Mọ́ bá ṣe ń bá a lọ, á jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́. Ṣùgbọ́n ní tèmi o, Ganduje la mú wa fún yín. Kílẹ̀ yín lérò o? Ṣé yóò lè bọ́ lọ́wọ́ ẹjọ́? Ṣé òfin ó lè mú àbí òfin ò ní lè dààmú? Nítorí pé bẹ́ẹ̀ bá rí lẹ́nujọ́ mẹ́ta, ìfìlà Tinubu gan ní dé kiri, ìyẹn Ganduje. Bó bá sì tún di ṣíàmánu ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀, á jẹ́ wípé ẹran lọ́nu o. Ṣùgbọ́n ìmọ̀ràn tí yín, ẹ bá ń kọ sábẹ́ comment section. Àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà, agbẹjọ́rò, àtẹ̀yin tẹ́ ẹ gbẹjọ́rò, ẹ bá ń kọ́ ká fi kẹ́kọ̀ọ́. Ẹ sì tún bá ń pín káàkiri kó kálé kó ká òkò, ká lè mọ fi ojú àwọn ọ̀daràn olè hàn. Ṣùgbọ́n ẹ̀sùn náà sì fi kàn án o. Bàbá ti dájọ́ rẹ̀, á jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ẹ bá ń pín, ẹ bá ń pín ẹ kó kálé kó ká kó títí dìgbà míì tá a fi fèrè pàdé. Èmi ni tiyín tòótọ́ o, Bobby, lórí ìkànnì yìí. Ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.